Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ dùfẹ́. Ó kọjá lóko pẹ́pẹ́, ó kọjá lóko ìṣirò. Mo kọ́bìnrin òjò wulẹ̀. Ìrè la ó máa pàdé o. Ee o, ee. Ìrìn àjò tó ń kà lórí.
Ẹṣin Ọyẹ́ Cultural Troupe, ẹ máa múra sílẹ̀. Ògúndé, a ní ìṣẹ́jú 2.
Iye. Iye. Odùduwà kọ́wọ́ wá o. Kò lè o wọkọ̀ o ẹbí o. Aya o wọkọ̀ o omi o. Ọmọdúnkẹ́. Ó kẹ́ pàdé o.
Ẹṣin Ọyẹ́ Cultural Troupe. Ẹṣin Ọyẹ́ Cultural Troupe, ẹ máa múra sílẹ̀. Kábíyèsí Ọ̀nìrìṣà, ẹ ṣé o, ẹ kú ìtọ́jú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Elédùmarè á bá wa dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o, Ògúndé Cultural Troupe, ẹ ṣé o, ẹ ṣé, a dúpẹ́ púpọ̀. Ẹṣin Ọyẹ́ Cultural Troupe, ẹ súnmọ́ wá bí, ẹ súnmọ́ tòsí. Kọ́mọkọ́mọ torí àkókò, ibẹ̀ yẹn ní ká ẹ gbà bọ́lẹ̀. Ẹ má gbàgbé àti kó owó àti aṣọ tí bàbá fún wa. Ẹ gba bẹ̀yẹn kẹ́ lọ. Ee, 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 ee. Olúwa mi o. Ó yá, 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 Ẹṣin Ọyẹ́ Cultural Troupe. Ẹṣin Ọyẹ́ Cultural Troupe, ó yá, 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 yá. Ẹṣin Ọyẹ́ Cultural Troupe, a ní ìṣẹ́jú 3 sí 4. Ẹṣin Ọyẹ́ Cultural Troupe. Ẹṣin Ọyẹ́ Cultural Troupe. Your time starts. Fún àǹfààní àwọn tí wọ́n ń wò wá lórí ẹ̀rọ ayélujára, ọdún ọlọ́jọ́ 2022, ọjọ́ ìbílẹ̀ lélẹ́yìí tí bàbá wa Onírìṣà tí wọ́n wà láàárín wa láti ṣe ìwúrí fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Eléégún Ọya, ẹ máa múra sílẹ̀. Yé! Eléégún Ọya, ẹ máa múra sílẹ̀. Ìṣẹ́jú kan péré ló kù.
Ọya, ẹ máa múra sílẹ̀. Ẹlẹ́gùn Ọya, wọ́n ní wọn ò rí tẹ́lá tẹ́ fẹ́ fi perform. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹṣin ọyẹ́ o. Ẹ pàtẹ́wọ́ fún wọn kí ọlọ́fà iná máa múra sílẹ̀. Ẹlẹ́gùn Ọya, ẹ kọ́kọ́ lọ wá tẹ́lá yín náà. Elédùmarè á fún yín rí o. Ẹ lọ wá o, Elédùmarè á fún yín rí. Ó yá, ó yá, ẹ gba ibẹ̀ yẹn sọ̀kalẹ̀. Ẹ gba ibẹ̀ yẹn sọ̀kalẹ̀. Ẹ ṣé o, ẹ ṣé o. Ọlọ́fà Iná Cultural Troupe, ó yá, ó yá, ó yá. Àwọn ẹlẹ́gùn Ọya ti sọ tẹ́lá nù. Ẹṣin Ọya, ó yá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.